Ìbàdàn nílé Olúyọ̀lé, àwa lọmọ Ìbàdàn májà májà tá a ṣe kára wájú lẹ́rú, àwa lọmọ àjẹgbẹ́jẹ kára wọn. Ẹ wo, mi ò ní mo fẹ́ kí orí kì í lé wa báyìí. Mo kàn fẹ́ sọ nǹkan kan fún gbogbo ẹ̀yin olólùfẹ́ àpápátá ni. Orúkọ mi ni Afeez Eniola, tí gbogbo wa mọ̀ sí Onílé-Eré. Mo ní kí n sọ fún wa yìí pé ẹ wo, ẹ lọ subscribe sórí Olúyọ̀lé TV. Kí ni mo pè é? Olúyọ̀lé TV. Tẹ́ bá ti subscribe sórí ẹ̀, ẹ fẹ́ rí nǹkan kan nípa wa ni, ẹ fẹ́ mọ nǹkan kan nípa wa ni, ẹ fẹ́ rẹ́rìn ni, ẹ fẹ́ wo sinimá tó jẹ́ pé tẹ́ bá ti wò lórí ẹ̀, àwòkọ́ṣe ni. Kò ń ṣe àwọn sinimá takọ̀ máa fẹ́ wò tá a máa ní, ah, Kọ́yìnsọ́lá, ó yá, wọnú lé lọ. Kò ń ṣe tí wọ́n ọmọ kékeré lè wò. Sinimá tó jẹ́ pé ọgbọ́n, òye àtìmọ́ wà ń bẹ̀. Ẹ lọ sí Olúyọ̀lé TV, kẹ́ lọ subscribe sí rẹ̀. Ìyẹn lórí YouTube ni o. Tẹ́ bá ti subscribe sí Olúyọ̀lé TV, ẹ mọ nǹkan tí mò ń sọ. Kí ni mo pè? Iná ò ní tán owó yín. Mo nífẹ̀ẹ́ yín jù.
Ẹ̀yin tèmi ní lóko, have you heard about this wonderful TV platform, Olúyọ̀lé TV? Ah, ẹ wò, tẹ bá ń wá gbogbo any cinema, any film tẹ bá ń wá, tẹ fẹ́ wò, tẹ bá mọ̀ pé ẹ fẹ́ sanwó nù àbí ẹ tí ẹ fẹ́ waste time yín, ẹ máa bọ̀ lólúyọ̀lé TV. Mo promise yín pé tẹ bá wò tán, ẹ tún máa máa ṣàdúrà fún gbogbo àwọn òṣèré tó wà nínú fíìmù náà àtàwọn tó upload fíìmù náà ni. Ẹ ti gbọ́n pa ìwí, go there, don't check the time. Olúyọ̀lé TV, number one.